Èyí tó bá yẹ pé ẹ ti join wa bóyá bíi 30 minutes ago, ẹ máa rí pójú ọ̀nà láwà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwùrábí, ó ṣọ̀wádélé láyọ̀ àtàlàáfíà. Èmi rèé, ẹ̀yin náà rèé. Àdúpẹ́ lọ́wọ́ thank God. Ọ̀nà tó gbáyé mi gbà ó jọ mí lójú, elí kàbíkàbí. Gbogbo ẹ̀ wá dúdú áá. Ayé bóun náà yẹ lè dá yàn mọ̀ lẹ́yìn àga tí mo lò gan báyìí. Aṣọ dúdú, èmi nìkan lè bó tí mo pupa ń bẹ̀. Ìyá wa tó sì Oyètúnjí, mo rí yín o, mo rí bí ẹ ṣe wọlé, ẹ kú àbọ̀. Ọ̀nà tí bàbá gbáyé wa gbà, ìyàlẹ́nu ńlá ló jẹ́, ó jèmí gan lójú. Wòlíì àgbàlélẹ̀ yìí, Ayọ̀ Ajéwọlé, Praise Medley ló pelé yìí. Èṣù ògbógó lórí ayé tèmi náà, ẹ bá mi gbégbá ọpẹ́. Mo lórin táwọn èèyàn ti kọ jù ní ayé yìí, òun lórin tó fi yin Ọlọ́run, orin tó ti mọ́wọ́ wọ àpò èèyàn jù ní ayé yìí, òun lórin tó fi yin Ọlọ́run, orin tó ti jẹ́ káwọn èèyàn lórúkọ jù ní ayé yìí, òun lórin tó ti kọ nípa Ọlọ́run. Ee, ìkànnì o, Praise Medley, Jésù ṣòro ńlá ní ayé tèmi, wọ́n kọ́ èélí kàbíkàbí ẹ̀mí náà nìkan. Oore Jésù ṣe láyé mi gan, ó tóbi. Mo ní mo dúpẹ́, Ọlọ́run ṣọ́ mi láti ojú ọ̀nà tí mo lọ, ṣọ́ mi padà délé láyọ̀ àtàláfíà. Olùṣọ́ wa Túndé studio wa láyọ̀ àtàláfíà. Ògo ìyìn ọpẹ́ ló yẹ fún bàbá o. Àfiṣe kọ́ iṣẹ́ mi lórí ọpẹ́, àníwọ̀n fi ṣe ní Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀. Ẹ̀rí Jọ́ọ̀jì, àwọn awo tèmi láti Jọ́jíà, mórí yín o, ẹ kú àbọ̀. Ní gbogbo ọ̀nà, adúpẹ́, adúpẹ́ fún bàbá gọ́ọ̀dù, kábíyèsí alágbára ńlá, adúpẹ́. Ìyìn yẹ kábíyèsí ọba tó ń gbàdúrà. Èmi kò yin bàbá. Oore bàbá pọ̀ nínú ayé mi, yẹ́sìkẹ́. Oore Olúwa pọ̀ nínú ayé mi. Hey.
Ṣọwọ́yá náà la wà o, ẹ má jò yà yín lẹ́nu. Mo ní tó bá wù mí máa dún bí eégún, tó bá wù mí máa fọ̀n bí òòṣà. Ṣùgbọ́n lónìí wò nínú bí eégún, wàláhì wò ní fọ̀n bí òòṣà. Mo wọ́n máa kí gbogbo yín tí ẹ join wa lórí ètò náà ni. Ẹ̀yin tí ẹ fi àsìkò yín lẹ̀ tẹ́ ń join wa, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ọmọ ní bàjẹ́. Ìfẹ́ yẹn ò ní dàrú o. Ọba Èdùmàrè ò nípa náà fẹ́. Ee ẹ̀hẹ́n aha yes ìmọ̀ta o. Ee. Mo fẹ́ kárákùnrin ọkọrin ẹ̀tọ́. Fẹ́mi Oyèlẹ́yẹ òyìnbó olórin, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọmọ parí ọlá Prince òyìnbó olórin ní UK, mọ́lẹ́yìn náà. Ẹni ọlá Akínláyọ̀, mo rí yín, bàbá tí afẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá. Gbogbo yín mo kí, mo rí bẹ́ẹ̀ yẹn wọlé. Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára. Alágbára lọlọ́run tèmi, agbára yìí pọ̀. Ayọ̀ Ajéwọlé eléyìí, wòlíì àgbà. Praise medley lélẹ́yìí. Lẹ́yìn ò bá ti download ẹ̀, ó wà lórí YouTube, ẹ lọ download ẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Augustine Adémọ́lá Oyinlóye, mo rí yín o, wọ́n ní sẹ́ wọ́n yá, wọ́n yá sà. Àdúpẹ́ ọ̀wọ́n yá. Agbára, agbára, agbára yìí pọ̀ o, agbára.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá ń kọ fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn tó dá gbọ́ngbọ́n á sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Sọ́wọ́nyá. Ó bàbá fẹ́sọ̀ rẹ̀ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá ń kọ fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á sí i. Sọ́wọ́nyá ti dé.
Ó yá.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń Fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná, kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò ẹ̀bùn mi. My Gift, ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, they are wonderful. Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tó wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in his presence because in his presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019. In His Presence. Exodus 33, verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GBL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301-277-8319. 301-277-8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́bi ìyàwó.
Bẹ́ẹ̀ ni mo sọ, kò sírú ẹni lẹ̀ yìí ó. Dayọ̀ Agboola. Rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí ó.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àtiwá àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, Amẹ́ríkà. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́nì mẹ́ta lẹ́nì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ atọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí ẹtún jẹ́ sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀ ètò tó ń kọ́ ní lọ́gbọ́n kọ́ ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá dé Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ìtẹ́wọ́ òòrùn, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì ó lé mi àwọn obìnrin ní nǹkan wà máa pè mí láwọn. Ọláìdí ọ̀rọ̀ pọ̀ ooo, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mọ́lẹ́ ògbérin àbẹ́ ògbérin òní ẹ̀ lórí bá dà lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ àyọkà rèé. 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 Ọlá ìdédé. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Oyè fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, oyè fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, oyè fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ iṣẹ́ lẹ́gbẹ̀gbẹ̀, oyè fún wọn lẹ́gbẹ̀gbẹ̀.
Orí ètò Ṣọwọ́yá náà lẹ́tún wà o.
Oyè fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́.
Ìpele àkọ́, ìpele tó parí ẹ̀ láwà yìí. Àmọ̀pá àṣekánú mọ́tò ká tó débí. Mo rí yín bẹ́ẹ̀ jẹ́ ìwà o, bàbá wa Adébísí Adébáyọ̀, ẹ kú àbọ̀. Adéníyì Adélékè, mo kí yín, ẹ kú àbọ̀. Dixon Olúgbógi Olúgbógi, too much money, alẹ̀pẹ̀pẹ̀, bóò ni, ẹ kú àbọ̀. Johnson Bíyẹmí Àríyọ̀, bóò ni? Mr Yẹ̀mó Adéníyì Adélékè, gbogbo yín mo kí o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, ojú tẹ́ fi wò mí yẹn wọ̀n ní fọ́ láíláì, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di.
Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ẹ jẹ́ máa pé bàbá wa Ayébẹ́lẹ́lẹ̀ tó máa ń get ready fún wa láti kọ́ ní parí ìsìn. Johnson Bíyẹmí Àdúyọ̀ ó ní ẹkú ètò, ẹ ṣé o.
Ó yẹ fún wọn lẹ́gbẹ́, fún wọn jẹ́ fi ṣe wẹ́gbẹ́. Ó yẹ fún wọn lẹ́gbẹ́, ó yẹ fún wọn lẹ́gbẹ́, ó yẹ fún wọn lẹ́gbẹ́, fún wọn jẹ́ fi ṣe wẹ́gbẹ́. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7,
Ẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ máa fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Ẹ máa share rẹ̀, ẹ máa like ẹ, ẹ máa invite àwọn èèyàn. Ẹ lọ lórí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola Radio síbẹ̀, ẹ download ẹ. Ẹ lọ lórí àwọn pages yìí lórí Facebook, Bàbá ló ń tà ní Sami Dayọ̀ Agboola ó di méjì, Dayọ̀ Agbo Media Diamond ó di mẹ́ta, Dayọ̀ Agboola Radio TV ó di mẹ́rin. Lórí Instagram, ẹ lọ ló ń ká bàbá, ẹ dẹ̀ tún lọ Sami Agboola. Orí YouTube ńkọ́, ẹ lọ Dayọ̀ Agboola o, ẹjọ́ ìwà ẹ subscribe fún, ẹ wò ó, ẹ type ẹ, ẹ type yes kẹ love ẹ.
Ó yẹ fún wọn lẹ́gbẹ́, ó yẹ fún wọn lẹ́gbẹ́, fún wọn jẹ́ fi ṣe wẹ́gbẹ́. Ó yẹ fún wọn lẹ́gbẹ́, ó yẹ fún wọn lẹ́gbẹ́, ó yẹ fún wọn lẹ́gbẹ́, fún wọn jẹ́ fi ṣe wẹ́gbẹ́. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7,
Ẹ ṣe àdúpẹ́ àtọ́pẹ́dá, àdúpẹ́ lọ́wọ́ everybody, God bless you. Bàbá wa Ayébẹ́lẹ́, ẹ bá gbóhùn sókè mú ẹ wà ẹ. Ó máa ró
Gẹ́gẹ́dẹ́.
Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ ó máa ró. Agogo ayọ̀ ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Ibi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró.
Àti káàkiri àgbáyé.
Ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Àní oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Ilẹ̀ òní tó mọ́, ó máa ró ìfẹ́lẹ́. Ẹ jẹ́ á pàdé lórí ètò àyọkà láago 5. Jẹ́ títí gbà náà, ó